Ọmọ yahoo yìí fẹ́ẹ́ ṣoògùn owó ló bá pa ẹni tí wọ́n jọ ń gbélé nílùú Ọ̀rẹ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ afurasí ọmọ yahoo kan tí wọ́n porúkọ rẹ̀ ní Sẹ̀san Bákàrẹ̀ lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọmọbìnrin kan tí wọ́n jọ ń gbélé nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ládùúgbò kan tí wọ́n ń pè ní Mọ́lásùrù nílùú Ọ̀rẹ́ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2023 tá a wà yìí. Aláròye gbọ́ pé ọkùnrin ẹni ọdún 25 ọ̀hún mọ̀ọ́mọ̀ pa obìnrin alábàágbélépọ̀ rẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí ni, tó sì gbé òkú rẹ̀ sínú báàgì Ghana Must Go ńlá èyí tó gbé pamọ́ sínú ilé àkọ́kù kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílé tó ń gbé. Àwọn èèyàn àdúgbò náà ni wọ́n rí òkú yìí nínú báàgì níbi tọ́mọ yahoo ọ̀hún tọ́jú rẹ̀ sí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lọ́wọ́ tẹ Sẹ̀san. Ìbínú ọmọ ọlọ́mọ tó pa yìí ló bí àwọn ọ̀dọ́ ìlú náà nínú tí wọ́n fi lọ́ọ́ dáná sun ilé bàbá afurasí ọmọ yahoo náà lẹ́yìn tí àṣírí iṣẹ́ ibi ọwọ́ rẹ̀ tú síta. Kódà, orí ló kó òun fúnra rẹ̀ yọ lọ́wọ́ ikú gbígbóná tí ibà pa á láti ọwọ́ àwọn tínú ń bí lọ́jọ́ ọ̀hún. Ọmọkùnrin náà sì wà níkàáwọ́ àwọn ọlọ́pàá tẹ̀sán ìlú Ọ̀rẹ́ níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.